Ọkọ̀ gbalasa, ìyẹn spacecraft kan, yóò jábọ́ gbùà sórí ilẹ̀ lọ́la lẹ́yìn ọ̀pọ̀ ọdún tó ti kùnà láti lọ sórí ayé tí wọ́n rán lọ. Áfíríkà sì wà lára àwọn ibi tó ṣeé ṣe kó jábọ́ sí. Lọ́dún 1972, ìyẹn 1972, lórílẹ̀‐èdè Russia tí í ṣe Soviet Union nígbà náà fi ọkọ̀ gbalasa torúkọ rẹ̀ ń jẹ́ Cosmos 842, táwọn òyìnbó mọ̀ sí Cosmos 482, ránṣẹ́ lọ sórí ayé kan tá a mọ̀ sí Àgọ́àlà, Venus. Níbi tó ti ń gbìyànjú láti já kúrò lọ́wọ́ lálá tó ròkè, ìyẹn gravity ilé ayé, lẹ̀mí ẹ̀rọ, ìyẹn ẹ́ńjìn rẹ̀ kùnà tí ó sì láǹfààní láti jápa kúrò lọ́wọ́ lálá tó ròkè ilé ayé. Látìgbà náà ló ti ń rábàbà yípo ilé ayé tó ń jábọ́ díẹ̀díẹ̀ kó tó wá di pé yóò jábọ́ sórí ilẹ̀ lọ́la báyìí. Ẹ rántí ohun tí mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé tí nǹkan bá jábọ́ lórí eré nínú gbalasa òfurufú, kò ní jábọ́ lẹ́ẹ̀kan náà, yóò máa jábọ́ díẹ̀díẹ̀ ní fáwọn ìgbà kan kó tó wá padà jábọ́ sórí ilẹ̀. Bíi 53 ọdún, 53 years, lọ́kọ̀ gbalasa yìí fi rábàbà yípo ilé ayé kó tó wá di pé yóò jábọ́ lọ́la báyìí. Ní báyìí, àwọn onímọ̀ ìjìnlẹ̀ kò tí ì lè sọ pàtó ibi tó ṣeé ṣe kó jábọ́ sí, ṣùgbọ́n àwọn ibi tó ṣeé ṣe kó farapa ní Áfíríkà, Asia, Àríwá Amẹ́ríkà, Gúúsù Amẹ́ríkà, Yúróòpù àti Australia. Bákòókò bá ṣe ń súnmọ́ la ó máa mọ pàtó ibi tó ṣeé ṣe kó jábọ́ sí. Ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí tẹ́ ẹ bá fẹ́ kí n máa fi tó yín létí bákòókò bá ṣe ń súnmọ́. Láàárọ̀ ọ̀la, ọjọ́ Àbámẹ́ta, ìyẹn Saturday, ọjọ́ 10 oṣù karùn-ún ọdún tá a wà ń bẹ̀ yìí, ní nǹkan bí aago 8 àárọ̀, 7 a.m. àkókò ilẹ̀ Yorùbá, ló ṣeé ṣe kó jábọ́ gbàù sórí ilẹ̀. Ó ṣeé ṣe kó jábọ́ bíi wákàtí 4 kó tó dago 7 tàbí wákàtí 4 lẹ́yìn aago 7 àárọ̀. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ gbàgbọ́ pé ó súnmọ́ kó jẹ́ pé orí òkun ni yóò jábọ́ sí tàbí kó jóná tán lójú òfurufú. Síbẹ̀síbẹ̀, ó sì ṣeé ṣe kó jálé àwọn èèyàn lórí, èyí tó lè fa ìjàmbá ńlá. Ìdí nìyẹn tí wọ́n fi ń wo ọkọ̀ gbalasa yìí kíkankíkan. Ẹ wá jẹ́ kí n mọ̀ lábala àríwísí tẹ́ ẹ bá fẹ́ kí n máa fi tó yín létí bó bá ṣe ń lọ.